Baálẹ̀ àtàwọn olóyè wọn àti gbogbo àwọn táwọn CCI àti gbogbo olùgbé Ìbàdàn pátápátá, ẹ káàárọ̀ o. Ọlọ́run alágbára yóò máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín, àṣẹ Èdùmàrè. Ọmọọba, kátiẹ̀ tó bẹ̀rẹ̀ kankan, mo kọ́kọ́ fẹ́ kí yín kú congratulations fún ti President Red Cross International, torí tí ì láǹfààní àti kí yín dáadáa.
Ẹ ṣe, olótù.
Ọmọọba, ní ẹ̀yin gẹ́gẹ́ bí egun ṣoṣo ti parí ike, tá bá ń sọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn káàkiri gbogbo àgbáláyé, President General, Central Council of Ibadan Indigene nílẹ̀ Ìbàdàn, àwọn mọ́gàjí nílẹ̀ Ìbàdàn, àwọn baálẹ̀ káàkiri káàkiri, wọ́n sì yan ẹgbẹ́ òṣèlú kan báyìí, wọ́n sì mú jáde, wọ́n sì sọ wípé àwọn fọwọ́ sí ẹni tí ń bẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú òun pé òun ni kó díje dupò, òun làwọn fọwọ́ sí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, ní ilẹ̀ Ìbàdàn, tá a bá wo ẹgbẹ́ òṣèlú tó kàǹkà jù, àwọn ẹgbẹ́ òṣèlú tó kàǹkà jù lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tí wọ́n jẹ́ olùdíje wọn sí ipò gómìnà, ọmọ Ìbàdàn làwọn bíi àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a bá lè kódà ẹgbẹ́ Labour Party gan, ọmọ Ìbàdàn ni ẹni tó ń díje dupò gómìnà. Bó wà ní tí ò ní sí ọkọlù ní ọkọlù ní ogún mi kò gún mi, kí ni àjọ CCII, kí lẹ̀ ṣe sí, kí ló ìwòye wo lẹ fi wò ó?
Ẹ ṣe, olótù. Nǹkan tẹ́mi kọ́kọ́ rí bẹ́ẹ̀ ni pé wọ́n kọ́ síta ni nínú ìwé. Àwọn oníròyìn online, àwọn náà gbé lọ́dọ̀ tiwa ní tí wọ́n bá pè wá sí wípé ká rí, àwọn ò tí ì gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, bóyá ó ní nǹkan tí wọ́n rí. Ṣé àwọn pé nígbà kan rí ní nígbà tó ń díje gómìnà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí àwọn ọmọ Ìbàdàn pọ̀ ń bẹ̀ náà, nígbà tó yá, àwọn ìgbìmọ̀ àgbààgbà kan nìbàdàn sọ wípé ẹni báyìí làwọn fọwọ́ sí. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀, ó ní nǹkan tí wọ́n rí. Àwọn èèyàn jà sọ́tún, wọ́n jà sósì, ẹnìyẹn pàpà wọlé. So tán bá sọ ń bẹ̀ nísìn, tó bá sì pàpà jáde wípé lóòótọ́ ni,
Wọ́n ní ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀.
Yóò ní nǹkan tí wọ́n rí.
Wọ́n ní tí wọ́n rí náà ní pé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀.
Ká fi ìlẹ̀kẹ̀ sọ síbi ọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tá a lè béèrè náà ni wípé ìdí ọmọ yẹn náà gbalẹ̀kẹ̀ dúró ni. Ṣe rí gbogbo ẹ̀ náà sọ bẹ́ẹ̀ à ń sọ, tá a bá rí àwọn tó sọ wípé ibi tó yẹ ká lọ ni, tí yóò sì dùn létí wa, á tún rí ẹlòmíì tí ó sọ wípé kò yẹ ká lọ bẹ̀, yóò tún dùn létí wa náà. Àwa láwa ronú wípé níbo ló yẹ ká lọ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Káàdì tó wà lọ́wọ́ mi, kò sẹ́ni tó lè sọ wípé dandan
ìbí báyìí ni Ọmọọba.
báyìí ló yẹ ká lọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín wípé mọ́gàjì ó ní àkóso lórí ìdílé rẹ̀. Baálẹ̀ ó ní àkóso fún gbogbo ibi tí wọ́n jẹ baálẹ̀ lé lórí o. Àwọn olóyè àgbà wọ́n ní ìṣàkóso lórí gbogbo Ìbàdàn ní abẹ́ ìdarí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Tólúbàdàn bá sọ̀rọ̀, gbogbo Ìbàdàn ti sọ̀rọ̀ nù.
Gbogbo Ìbàdàn ti sọ̀rọ̀, Olúbàdàn bá ti sọ̀rọ̀.
Tó bá ti sọ̀rọ̀, gbogbo Ìbàdàn ti sọ̀rọ̀ nù.
Àṣẹ ló bá pa ọba ìdábàá.
So tí Olúbàdàn bá sọ wípé ẹ̀yin ọmọ mi, ibi tá à ń lọ ni, á tẹ̀lé o. Tó ra gbàgbọ́ wípé Ìbàdàn fúnra ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí Ìbàdàn ló bá Olúbàdàn sọ pé ká lọ báyìí.
Ọmọọba Adétayọ̀ Adéàga, ẹ̀yin gẹ́gẹ́ bí ààrẹ àgbà yányányányá fún gbogbo ẹgbẹ́ pátápátá tó jẹ́ ọmọ ẹgbẹ́ ilẹ̀ Ìbàdàn káàkiri gbogbo àgbáláyé, tá a bá ń kà lé ní èjì ẹ̀ta, yóò ti máa tó bíi 38 Olúbàdàn tó ti jẹ́ ńlẹ̀ Ìbàdàn, tó sì ṣe wípé Ṣàǹgẹ́jẹ bí Adébímpé jẹ, oníkálukú ní ààfin tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, oníkálukú ńlá ààfin tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. A sì ń lo àwọn ìlú míì gan tí ò tó lẹ́ Ìbàdàn, tí ò ní ìtàn tó Ìbàdàn, tí ò ní ohun àmúsọ̀rọ̀ àbí ohun ìtàn tó Ìbàdàn, tó sì ṣe wípé wọ́n ní ààfin àgbà ìyanu tí wọ́n ó gbé kalẹ̀ pé ààfin ni ààfin Olúbàdàn, ààfin ọba tiwọn. Kí ló dé tí ilẹ̀ Ìbàdàn bá a ti tóbi tó yìí, bá a ti kàǹkà tó yìí, tó ṣe wípé kò sí ààfin kan gbòógì tá a lè sọ wípé ibí ni ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tá a ti lè lọ?
Tó ṣe pé gbogbo àwọn ọba tí bá ń jẹ ní ààfin tiwọn lọ́tọ̀ ni wọ́n ní ààfin kólóbó kan tí wọ́n kọ́ lọ́tọ̀. Kí ló fà á? Ṣé Central Council of Ibadan Indigene ẹ̀ ṣe nǹkan kan sí ni?
Àdúpẹ́. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe béèrè yẹn, àwa náà máa ń béèrè lọ́wọ́ ara wa, ṣùgbọ́n ẹjẹ́ àwòrán ta ti ń bọ̀ o. Nígbà tí wọ́n tẹ̀lé Ìbàdàn dó, tí wọ́n tẹ̀ dó, ìtàn béèrè ní àlàáfíà fún gbogbo èèyàn, àlàáfíà fún gbogbo èèyàn. Ẹni tí ó bá sì lálàáfíà, ṣe mọ̀ pé ibùdó ogun ó bá gbé ológun nìbàdàn o. Ṣe mọ̀ pé àwọn àgbáríjọ àwọn ológun láti àwọn ìlú kọ̀ọ̀kan wá, ìlú kọ̀ọ̀kan wá náà dáríjọ síbàdàn tó wá fi wá di ní tó wá kó. Oníkálukú ló ní agbára rẹ̀, oníkálukú ló dá agbára rẹ̀ jọ sí ibi tó bùjókòó sí, tán tulẹ̀ fúnra wọn, tán fìwà jẹ́ kó rí wípé tán bá jọ sowọ́pọ̀, wọn ò lè máa borí àwọn ìlú míì àti àwọn ìlú míì. Ṣùgbọ́n nǹkan kan tó kàn dùn mọ́ mi nù ni wípé gbogbo ibi tí Ìbàdàn tó fi sábẹ́ láyé ìgbà náà, wọn ò tamper pẹ̀lú ìjọba àwọn ìlú yẹn. Torí ẹ̀ ńgbà tí wọ́n gba Ìkìrun, wọn ò sọ pé kí Akìrun mọ̀ jẹ tiẹ̀. Wọ́n ṣe ìṣàkọọ́lẹ̀ lásán ni wọ́n jó dúró lé títí tí lò yóò láti rí wípé ẹ lè rí ìlú tí Ìbàdàn borí ẹ̀ tẹ́rì wípé Ìbàdàn ní ìjọba ń bẹ̀. Wọn à lójú kòkòrò ìjọba fún ìlú mi. Ṣé ká padà sí ti Ìbàdàn? Ṣe rí àwọn alágbára ló tóra wọn jọ, oníkálukú ló ní ààfin tiẹ̀ níbi tán jọ jókòó sí.
Alágbára tiẹ̀.
Alágbára tiẹ̀ hẹ́n. Oníkálukú ló ní ààfin tiẹ̀, oníkálukú ló ní àṣírí rẹ̀ tó fi sínú ààfin rẹ̀. Nítorí ẹ̀ ló fi dàbí ẹni wípé tàbí tó jẹ́ pé lóòótọ́ ààfin pọ̀ ní ilẹ̀ Ìbàdàn. Nígbà tí a ronú wípé ó yẹ ká ní ààfin kan
Nínú Central Council of Ibadan Indigene.
Ní Ìbàdàn, iná ti kọ́ ti Màpó, ṣùgbọ́n nígbà tí wọ́n fi parí ẹ̀, wọ́n rí wípé ó ti bọ́ sínú ọjà jù. Nígbà tí wọ́n parí ẹ̀, ó ṣe é gbé o, ṣùgbọ́n kò buyì tó. Kábíyèsí gbà náà, bàbá wa Ṣàǹkì, wọ́n padà sí ààfin tí wọ́n gángan. Ṣé bí mo ṣe sọ, àṣírí máa ń wà nínú ààfin. Àṣírí tí ò ṣe é gbé kiri ó máa ń wà nínú ààfin. But mo ti rí wípé wọ́n ti wá, wọ́n ti sọ́pọ̀, wọ́n ti sopọ̀, wọ́n ti wá sọ wípé ó yẹ ká ní ààfin kan míì, èyí tá ń kọ́ sí Òkè Àrẹ̀mọ.
ààfin
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn alálẹ̀ ṣe ń ṣe nǹkan rẹ̀, ó dàbẹ̀ ni wípé ó tún ní àwọn kọ́nùkọ́họ̀ kan tí ó bọ́ sí àárín. Gbogbo nǹkan tọ́mọnìyàn bá ti ń ṣe, tá a bá ti ń rí tẹ̀síwájú, á mọ̀ rí ìpèníjà náà.
A mọ̀ rí ìpèníjà.
Bẹ́ẹ̀ ni báyìí ṣe rí nù. Ẹ̀yin náà wo Àgídìgbò FM kó tó dúró. So ìpèníjà yẹn, àwọn tó bá jẹ́ olórí ń bẹ̀, ọkàn tí wọ́n bá ní láti lè kojú ìpèníjà yẹn ní jẹ́ ká ṣèyọrí wa.
Ọmọọba, ṣé ọ̀wọ́n epo wà ní àbí àìrówó rà tírú ààfin báwọn tí òfin wa ti lè dúró sílẹ̀ Ìbàdàn láti iye ọdún tí wọ́n ti ń gbìyànjú, tẹ́ ẹ ti ń gbìyànjú, àbí yóò ti máa tó bí oṣù kan tẹ́ ẹ ti ń gbìyànjú àti kọ́?
Ó ní bá.
Irú báwo ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣe. Nígbà tí àfọkàntán ní wà, kọ̀ǹtrátọ̀ tán rò wípé yóò parí iṣẹ́, kò parí ẹ̀. Nígbà tó dé àárín kan, ẹni tí kọ̀ǹtrátọ̀ gbé wá, àwọn tó wà ń bẹ̀ wò pé a eléyìí ò tó ẹni tí àjọṣàdéhùn rẹ̀ pé ṣàpè variation nǹkan kan. Fún ọdún 4.5 gbáko ni kò sẹ́nì kankan tó tiẹ̀ fọwọ́ kan.
Ó ti lé ní ọdún 4.5 tẹ́ ẹ ti ń gbìyànjú àti kọ́ ààfin.
Àbọ̀. Tí no, ní ó ti kọ́ débì kan tó wá sọ wípé owó ti tán o, wípé owó tí wọ́n jẹ òun báyìí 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 ló ṣe rí. Ó wá bọ́ sí ọdún 4.5, ó kéré jù.
Àwọn wo ni á gbówó lẹ̀? Àwọn wo ni á mójútó?
A ní Ìbàdàn Palace Committee ńgbà náà. Nígbà tó wá yá tí wọ́n rí wípé ó dàbí pé kíní yìí ò fẹ́ ṣe, wọ́n bá sọ̀rọ̀ kò ṣe, ó di pé ọ̀rọ̀ yẹn ò ṣáàgùn mọ́ táwa fi wọlé gẹ́gẹ́ bí ààrẹ àgbà. Nígbà tèmi wá wọlé, mo wá wò pé
Yóò tọdún mélòó tẹ̀yìn ti wọlé gẹ́gẹ́ bí ààrẹ?
Ọdún kàtàbọ̀ náà ni. Nígbà tèmi wá wọlé, mo wá wò pé Wọn ò rán wa lọ ilé ìwé lásán o, a kẹ́kọ̀ọ́ lásán o, a ní ìrírí lásán o, wọn ò tì wá jáde lásán o, pé ká fi ní ọgbọ́n àti òye láti fi máa pẹ̀tù sí nǹkan láì jẹ́ wípé yóò ná wa ní gbogbo owó, hundreds of millions, hundreds of millions tí contractor ń béèrè yìí, project tó wà lọ́wọ́ ẹ̀ tí ò ṣe é fi dandan gbà torí òfin la fi gbé fún un. Tí a bá gbà lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan a lè ṣe. Gbogbo la ṣe ṣe, Ọlọ́run wa ràn wá lọ́wọ́. A pè é, mo wá lọ Èkó, mo wá ń jẹ lọ Èkó, àwọn náà wá síbàdàn nígbò yá, aṣáájọ sọ̀rọ̀ sọ̀rọ̀, àsọlọ àsọ̀bọ̀. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, contractor yẹn ó wá ní òun yáfì project fún Ìbàdàn, gbogbo owó tí a jẹ òun o, tóun sọ pé a jẹun àti gbogbo tá a bá lè fẹ́ fi project yẹn ṣe, ó lóun yáfì ẹ̀ fún wa. Ṣé a mọ̀ pé relief alákọ̀ọ́kọ́ nìyẹn, because fọdún 4 àlè débẹ̀. Báwo yẹn tiẹ̀ fẹ́ kọ́ nígbà contractor bá gbé lẹ̀, ẹni tó bá débẹ̀ báyìí, a tún ti lu òfin nìyẹn. Nítorí náà, ó rí ọ̀fẹ́ pé a lè bá sọ̀rọ̀ nípa àwọn kábíyèsí o àti gbogbo àwọn bàbá àti ìyá wa, owó tán nínú bí wa lórí ẹ̀kọ́ tá a kọ́ àti rí tá a ti rí, pàápàá ìrí tèmi rí nínú Red Cross lórí bargaining and negotiation, Ọlọ́run ní ká lè rí lò fún Ìbàdàn tá a fi lè fi gbà kíní yẹn lọ́wọ́ ẹ̀ láìsí wàhálà kankan, torí ọdún 4 5 lónìí, a lè wà ní kóòtù.
Tẹ́ẹ̀mọ̀ fà lọ, tẹ́ẹ̀mọ̀ fà bọ̀.
Táwọn fà lọ. Ìyẹn tó tún wá ní sọ wípé àjẹ́ ń gbèsè o, àtìmọye tí ó claim invariably, torí nígbà tán bá fi owó báǹkì lé pé rate báǹkì ní o fọdún 5 o, fọdún 6 o, 100 million lè di 400 máa lọ́wọ́ o. Ṣé àwọn àrèzò owó àmọ̀ san gbèsè ni?
Pẹ̀lú gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ń bẹ ńlẹ̀ Ìbàdàn, nígbà contractor ti wá gbé lẹ̀, kí wálé tí ó sì ń dá dúró?
Ẹ ṣe àmọ̀ pé Ẹ iná ẹ̀ wo àwọn tá a là kọjá kọ́nà tó ní pẹ̀tọ̀ èmi báyìí ni ọ̀nà tá à ń lọ lórí pé kábíyèsí tuntun.
Ó yẹ ká ti láàfin ńlá lẹ̀ Ìbàdàn.
Ṣe rí i pé wàhálà díẹ̀ wà ń bẹ́ẹ̀ gbà náà? Then process pé a yan palace committee, torí àwọn tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fúnra wọn sọ wípé àwọn ò ṣe mọ́.
Wọn ò sí mọ́.
Wọ́n ṣe mọ́, àgbà ti dé. Àgbà ti dé, àwọn náà sì gbìyànjú tiwọn. Wọ́n ní àwọn ò ṣe mọ́. Àwa yan committee, committee jókòó, wọ́n tún ní kí àwọn committee kan lọ ṣiṣẹ́ wá. Ṣé rí àwọn nǹkan wọ̀nyí, tí ò bá ti ń ṣiṣẹ́ àdáni, irú èmi nísìnyí mo lè lọ tí orí ilẹ̀ mi kí ní kí bíríkìlà máa ṣiṣẹ́ lọ. Ó ṣe dáa, kò ṣe dáa, kò kàn wá. Ṣùgbọ́n lórí irú palace committee, àwọn oríṣiríṣi committee ni ó wà. Quality control wà ńbẹ̀, procurement wà ńbẹ̀, audit wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kódà àwọn quantity surveyor tí wọ́n mọ̀ sọ wípé iṣẹ́ tán ṣe báyìí, iye báyìí ni ó jẹ́ iye iṣẹ́ tí wọ́n mọ̀.
So ẹ̀yin ni wọ́n fi gbogbo àbọ̀ yìí jẹ́ fún.
Ẹ so tá a bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan bá ti tó bá dojú délẹ̀, kódà ṣe mọ̀ pé tí a bá ń sáré lórí field, tá a bá ṣubú, tá a bá dìde, wọ́n kàn gbọ̀n wá lára nù. Gbígbọ̀n wá lára nù yẹn ò ní process pé tá a tó fi bẹ̀rẹ̀ again.
Ò ní process.
Ò ní process.
Ẹ sì ń fi gbogbo kínní tó Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí, ẹ fi ń tó wọn létí.
Gbogbo wọn náà mọ̀, à ń sọ fún wọn. Bó la ṣe ní sọ fún wọn?
Àwọn ọlọ́lá ọlọ́lá ńlẹ̀ Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn tí wọ́n ti kàǹkà, tí wọ́n ti làmìlaka, ẹ fi gbogbo kínní sẹ́ẹ̀ fi ń tó wọn létí.
Àfi tó wọn létí gbà gbogbo ẹgbẹ́ ló wà nù.
Ìbínú ẹgbẹ́ yín wọ́n ti ẹ̀ wà.
Gbogbo ẹgbẹ́ ló wà ní CCI. Ẹnì kọ̀ọ̀kan tó ń wá represent ẹgbẹ́ kọ̀ọ̀kan, wọ́n padà lọ jíṣẹ́ fún àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan.
Ń jábọ̀ fáwọn ẹgbẹ́ wọn. Ẹ má bínú, ọmọ ọba, nǹkan kan tó ta sẹ́mi létí, wọ́n nígbà tí ẹ tiẹ̀ fi wọlé sí tó ti fẹ́ parí yányán, wọ́n nígbà tẹ́ ẹ débẹ̀ pé ẹ tiẹ̀ ẹ gbé ìgbésẹ̀ kankan, ibi tán fi sí náà ló sì wà, kódà ó tiẹ̀ ti ń dakú rẹ̀ tẹ̀. Wọ́n lẹ̀ gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀.
Ọlọ́run ní ṣe wá lórí burúkú.
Àṣẹ Olódùmarè.
Ń ṣe wá abáṣẹ rí ńlẹ̀ tí ń sọ pé ní máa ṣe lọ nígbà tí mi kì í ṣe dídìrín.
Kí wá ló dé tí wọn àti ìparí àwọn chalet tí
Kò sí nǹkan tó ń jẹ́ 85%. Ní tó bá jẹ́ project tó bá jẹ́ 85%.
Ó mọ̀ gbé káàkiri mọ̀ tí gbogbo èèyàn gbọ́, táwọn èèyàn tọ́ka.
Wọ́n lè gbé. Wọ́n lè gbéṣẹ́ rí manifesto tèmi. Ní tí mo sọ ni pé ní agbára Ọlọ́run, ìyìn ní mú ọ̀tá. Gbogbo tó bá wù káwọn èèyàn sọ sí mi, ó bá mi lára mu, ìyìn ní mú ọ̀tá. Ṣùgbọ́n project 85%, guest chalet, four rooms, òkè àti ìsàlẹ̀, tí wọ́n ń ṣe lọ, tí ẹnìkan sì bùn wa ní 200 bags of cement tó sì wọlé sínú ẹ̀, ṣé 85% ni?
Táàrí mọ́.
No, tá a fi ṣiṣẹ́ lé lórí.
Náà mo sọ.
Ẹ̀hẹ́n.
So ṣé 85% nu? Wọ́n rẹ nú, wọ́n rẹ ta, kò sí plumbing, kò tí ì sí tiles, kò sí window, kò sí lẹ́kùn.
Wọ́n ní adé àga ni o, ó ní òtí ẹ̀já sọ̀ kankan o. Ó ti débẹ̀ tó kàn ń jayé ọlọ́ba ni.
Tí Ọlọ́run má yẹ ká jìyà. Nígbà mo ní kábíyèsí tí mo ní bàbá, ṣé ayé olòṣì níwà náà jẹ ni? Ayé ọlọ́ba náà ní jẹ ẹ̀ ń jẹ ayé ọba. Ọlọ́run sì jẹ́ ajẹ́ pé bàbá wo pẹ̀ fún wa.
Àmì àṣẹ ìgbìmọ̀. Kí ló dé tí chalet ò tí ì ready?
Owó ni ò tó ni. Nísìnyí àti ná bíi 12 million lé lórí ní project 85%. Bó ṣe wà gan pẹ̀lú ogun tá a ná nígbà tá a gbé quantity survey débẹ̀ gan, ó ní gbogbo ẹ̀ gan ò tí ì tó.
Wọ́n lẹ́yìn ilẹ̀ ń kọ́ náà gbogbo àwọn kinní o. Wọ́n ní ààrẹ apàṣẹ wàá lè jẹ́ ń bẹ̀.
Ọlọ́run níjà ní ààrẹ tí ò láṣẹ. Ààrẹ tí ò láṣẹ ò kì í ṣàrẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá ní ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ọ̀nà báyìí ni a fi tó bá jẹ́ bíi 5,000, ọ̀nà báyìí la lè fi ná 3,000. Ẹ̀yin ò kì í ṣe ààrẹ àbàṣẹ.
Ọmọọba, àwọn kan tiẹ̀ gbéwèé kan káàkiri tí wọ́n ní ọkọ̀ pé kinní kan ò jọ petition, kò jọ nǹkan kan tí wọ́n ní gbé pé kinní kan Wọ́n ní ẹ máa dáhùn kankan.
Kò kì í ṣe petition. Ẹnìkan nínú àwọn exco, ó ní bí nǹkan ṣe rí.
Òótọ́ ni.
Ó ní ẹ̀bẹ̀ ni, ó ní bí nǹkan ṣe rí òun ò mọ̀. Mo sì jókòó, mo láàyè pé eléyìí lè báyìí ló ṣe rí, eléyìí lè báyìí ló ṣe rí, eléyìí lè báyìí ló ṣe rí. Ṣùgbọ́n àwọn tó fún copy iná gbé síta, but nínú exco wa náà ni o. Àwọn tó fún ní copy iná gbé síta.
Àwọn ní wọ́n gbé ta.
Náà gbé gbígbé ta tán gbé síta, àwọn tó bá béèrè lọ́wọ́ wa.
Ṣẹ̀ṣẹ̀ pé wọ́n fẹ́ fi bàyìn ló kọjá sá?
Ta ni Ta ló ti ṣe iṣẹ́ president general tí wọn ò gbìyànjú láti bà lórúkọ jẹ́?
Àbí kí ni èròǹgbà wọn láti
Ẹni tó kúrò ńbẹ̀, wọ́n gbìyànjú láti bà lórúkọ jẹ́. Kódà wọ́n ní kí n wá díje against ẹ̀ńgbà náà tí mo sọ pé à, irọ́, ẹ jẹ́ kó parí tenure Ibi tán bá ba dé, ẹni tó bá tún débẹ̀ yóò tún bẹ̀rẹ̀.
Sáà tí ń ṣe lọ.
Ẹni tó kúrò ńbẹ̀ kó ń tó débẹ̀, nǹkan kan náà ni. Ẹni tó kúrò ńbẹ̀ kẹ́yìn yẹn náà tó débẹ̀, nǹkan kan náà ni. Nígbà tó gbà tẹ́mi ń wọlé bọ̀, èmi ti gbáradì wípé ẹ̀ ń tá bá pàdé bẹ́ẹ̀ náà ni. So kò jọ èmi lójú. Àti gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ìbàdàn, ṣé rí, ogun méjì lèèyàn lè jà. Èèyàn lè ja ogun ojúkorojú. Bẹ́ẹ̀ ni, tí ayọ̀ àdáyọ̀bọ̀n yẹn. Èèyàn sì lè ja ogun ọkàn. So èmi rí gẹ́gẹ́ bí ogun ọkàn. Ó wá bẹ́ẹ̀ mi bá ṣe lọ́kàn sí nìkan tí mo lè ṣe sí. Nígbà tí èèyàn bá ti ṣe rere, Bíbélì sọ pé tí wọ́n bá ṣe rere,
Ara yóò àyè kí wọ́n tiẹ̀ tó lè fèèyàn jẹ president.
Nígbà tẹ́mi ò ṣàìdá, so bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ tí ò da ẹ nísìn, àwọn èèyàn sọ wípé wọ́n ti gbé alátakò dìde against èmi. Kò kí ń ṣe alátakò o.
Gbogbo ẹ̀ là ń gbọ́.
Olùbádíje lèmi rí sí. Èmi ò rí ní alátakò, torí tá a bá ṣe ìbò tán, Ìbàdàn ni wá.
Wọn fẹ́ kẹ́ ẹ lọ second term, wọ́n àwọn ń wò ó pé àwọn fẹ́ gbé alátakò wá kẹ́ ẹ má bàa lọ second term.
Ẹni tó ń bọ̀ kí n ṣe alátakò, olùbádíje pọ̀ ní mí, èmi àti ẹ̀. Ṣé Ìbàdàn la fẹ́ sìn? Àgbowó ń bẹ̀. Àwọn kò sẹ́ni tó ń sọ fún wa pé ẹ dákun, ẹ má bínú, ẹ gba tọ́rọ́kọ́bọ̀ yìí o. No, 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 no. Ọgbọ́n àtinúdá bí ìlú Ìbàdàn ó ṣe nílọsíwájú làwa ń lò. Gbogbo nǹkan tí Ìbàdàn ti invest lé wa lórí gẹ́gẹ́ bí ọmọlúàbí ìlà gbọ́dọ̀ lò fún ìlọsíwájú Ìbàdàn nínú CCI. Tọ́nà bá ní bẹ́ẹ̀ ló ṣe rí, kò náà ní kọ́bọ̀.
Bẹ́ẹ̀ ṣèṣe pé bóyá àwọn kan lọ ń dì pàǹpá pé àwọn ò tiẹ̀ ní jẹ́ wọlé, ẹ máa dìbò wọ.
A máa ń dìbò wọ ipò yẹn ni. Ṣe rí, èmi ò rí àwọn tán ṣe bẹ́ẹ̀ tí ò bá kí ń ṣe pé ìbanilórúkọjẹ́ tán fẹ́ mú lọ́wọ́. Kò sí nǹkan kan tó lé ń bẹ̀. Mo fẹ́ sìn yín, ẹ̀sìn yóò sáàyè. Kí wàá ní ìjà tó wà ń bẹ̀?
Ẹ̀yin tí ẹ tiẹ̀ fi jẹ president Red Cross International ní Nàìjíríà, wọn àwọn èèbó ò lè déédéé mú èèyàn kan kí wọ́n fi ṣe president Red Cross International lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ṣe rí bí àwọn èèyàn ṣe mọ ìwúlò wa sí ọ̀tọ̀ọ̀tọ̀.
Ìwúlò.
Ṣùgbọ́n bó ṣe lè wù ká níyì tó níta, a gbọ́dọ̀ ṣe nǹkan tó dáa sínú ilé. Mo dẹ̀ fẹ́ fi dá yín lójú o, ní agbọ́rọ̀ Ọlọ́run, tí oore ọ̀fẹ́ bá wà.
Sínú ilé. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ tún ṣe sáà kejì.
Ẹhẹ́n, Tó oore ọ̀fẹ́ bá wà, oore ọ̀fẹ́ náà sì ni o. Tí oore ọ̀fẹ́ bá wà tí mi ṣe sáà kejì, ìyẹn ò sọ pé kí n má máa lo gbogbo ibi tí n bá wà fún Ilẹ̀ Ìbàdàn, ìgbéga Ìbàdàn.
Ilẹ̀ Ìbàdàn.
Ìbàdàn ni mí. Alákọ̀ọ́kọ́ ẹ̀ nìyẹn. Gbogbo ibi tí n bá wà, anytime, any day, mo gbọ́dọ̀ máa lò fún ìgbéga Ìbàdàn.
Ààfin tí ẹ jẹ̀mí lógún, ẹ fi dá wa lójú pé láṣẹ Olódùmarè, àwa náà ní ààfin kan táwọn ní tọ́ka sí pé.
Ẹ ń ta fọkàn sí, à ń gbàládùra wípé kẹ́nu wa papọ̀, kẹ́nu wa kò, kí gbogbo àwọn tí wọ́n ń irú àwọn tó ń ṣe honourable, tó ń ṣe House of Rep, àwọn tó ń ṣe gómìnà, àwọn tó ń ṣe senator, tó ń jọmọ Ìbàdàn, àwọn ọlọ́lá ọlọ́lá, olówó olówó wa, kán lè panupọ̀ wípé àwọn kan ṣe ìfọkàntán débì kan, ẹ jẹ́ kí wọ́n lọ ṣiṣẹ́ ìwà. Torí gbogbo ibi tẹ́ ẹ pè ní àwọn tó ti láàfin, tó ti láàfin yẹn, kò sí kankan nu wọn tó jẹ́ wípé kì í ṣe àwọn ọmọ ọbẹ̀ kan ni wọ́n Wọ́n parapọ̀ pé ẹ lọ ṣe iṣẹ́ ìwà.
Wọ́n parapọ̀.
Tí a bá fọkàn tán ẹnìkankan, Ọlọ́run ní yẹ ká pàdánù.
Àmì àṣẹ.
Ṣùgbọ́n téèyàn bá short, kò lè, ó lè mọ́ jèrè gbà mí. Ká tiẹ̀ risk ẹ̀ wò.
Ká risk ẹ̀ wò.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mò ń bọ̀ sà, Honourable Saheed Ọládìméjì Alákà.